Ẹ ǹlẹ́ gbogbo ẹ̀yin èèyàn mi. Báwo lójú ọjọ́ ọ̀dẹ̀ ọ̀dà bí a kú ọ̀gìnìntì yìí? Òtútù á ọlágbára, ọlágbára o. Ọlọ́run ò ní jẹ́ ó mọ̀nà ẹ̀mí wa. Torí tó tútù bá mọ̀nà ẹ̀mí èèyàn, ikú dé nù. Ọyẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Mo ti sọ fún yín pé gédégédé tèmi kì í jẹ́ nǹkan kọ́ kánú kú. Mo ti ṣàdéhùn fún yín pé ń fún yín níṣẹ́ bíi mélòó kan. Ṣùgbọ́n lára àwọn iṣẹ́ yìí, màá ta kókó méjì. Ń ta kókó méjì ńbẹ̀. Ṣé ẹ rí iṣẹ́ yìí? Ó ní ọṣẹ, ó ní pàfúùmù. Mo ń sọ fún yín pé nípa gbọ̀ọ̀rọ̀, mo fẹ́ yọ̀ǹda iṣẹ́ ńbẹ̀. Màá fún yín ní part one, mi ò ní fún yín ní part two rẹ̀. Ẹ gbọ́. Bẹ́ẹ̀ sì ni part one ò ṣe é dá lò láì má rí part two. Ah, bẹ́ẹ̀ ni. Ògùn tá a bá fowó ṣe, ẹ̀yìn àrò ní gbé. Ẹ̀yin náà máa ṣe dáadáa. Ewé abìfà, ẹ lọ wá ewé abìfà gbúurú. Tètè pọ́nlá, abìfà gbúurú, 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 abìfà. Àwọn onílù ní wí bẹ́ẹ̀. Tètè pọ́nlá, abìfà gbúurú. Ewé tètè pọ́nlá ní jẹ́wé abìfà. Ẹ lọ tọ́jú ẹ̀. Ẹ tọ́jú ọ̀mùnú gbọ̀ọ̀rọ̀. Gbọ̀ọ̀rọ̀, ewé tó wà lẹ́nu rẹ̀ àti igi rẹ̀ ẹ̀kan. Àbẹ́yọ ọ̀gẹ̀dẹ̀, ẹ tọ́jú ẹ̀, ẹ jẹ́ ó tó bí mẹ́rin àbí márùn-ún, kẹ́ gé, kẹ́ gé. Ẹ mọ wọ́n ń pè ní àbẹ́yọ ọ̀gẹ̀dẹ̀. Ẹ lu agbo ọ̀gẹ̀dẹ̀, kẹ́ bẹ́ ọ̀gẹ̀dẹ̀ lulẹ̀. Tẹ́ ẹ bá ṣe ìdájí lẹ́ lọ bí aago 6. Ẹ bá ti bẹ́ lulẹ̀, tẹ́ ẹ bá lọ nírọ̀lẹ́, ọ̀gẹ̀dẹ̀ yìí yóò ti wù sókè padà. Èyí tó ti wù sókè yẹn òun là ń pè ní àbẹ́yọ ọ̀gẹ̀dẹ̀. Ẹ gé. Ìsọ̀yè nìkan kọ́ là á lò fún. À á lò fàgbéga, à á lò fún sọrí. Blessing. Bẹ́ẹ̀ ni. Bọ́tá bá pégbá tó pégbèje, ó borí wọn. Wọ́n ti ṣiṣẹ́ ìṣẹ́gun àbẹ́yọ ọ̀gẹ̀dẹ̀. Ẹ tọ́jú ẹ̀. Ẹ ti tọ́jú ẹ̀. Ẹ jẹ́ ó tó bí mẹ́rin. Ọ̀yá. Èpo ọ̀bọ̀. Ẹ gún gúdúgúdú. Ẹ gún gúdúgúdú. Ẹ wò mí. Irú woro wà ńbẹ̀ o. Irú woro. Tẹ́ bá gún tán, ọṣẹ tó wù yín ni kẹ́ ẹ fi kó. Ó kù pẹ̀fúùmù rẹ̀. Òun ni mo ta ń kókó, mi ò fi í lẹ̀. Tẹ́ bá ń lo ọṣẹ rẹ̀ àti pẹ̀fúùmù rẹ̀, o ò lè wà nídìí ọjà rẹ kó ká góńgó. Wọn ò ní tẹ̀ ọ́ rì mọ́lẹ̀. Ìwọ náà máa rọ́wọ́ yọ ni. Wọn ò ní jẹ ọ́ máyé nú ọjà yẹn, ó rí tí ẹ ṣe. Táwọn kan bá máa ń kó àsìkí, wọn ò ní rí tí ẹ kó. Wọ́n bá ń lù ọ́ lápá ọ̀tún, wọ́n máa bọ́ sápò òsì. Wọ́n lù ọ́ lápò òsì, wọ́n máa bọ́ sápò ọ̀tún, wọ́n máa lékè ni. Bẹ́ẹ̀ ni. Mo fi ọṣẹ rẹ̀ lẹ̀. Ṣùgbọ́n o lè lo ọṣẹ rẹ̀ láì jẹ́ pé o lò para rẹ̀ o. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ìpara rẹ̀ ń bẹ ńlẹ̀ fẹ́ni ó bá fẹ́ rà. Ìpara rẹ̀ ó wà ńlẹ̀. Ẹbu rẹ̀ wà ńlẹ̀. Aṣọ inú ìpara rẹ̀ tó fi sí 20,000 ni. 20,000 ni. Wọ̀ tó bá fẹ́. Tí n bá ti kúrò Nàìjíríà, ẹ lè pè mí fún kí n dá yín lóhùn mọ́ o. Níwọ̀nba ìgbà tí mo wà Nàìjíríà yìí ni. Èyàn ò rí tí ẹ ṣe. Agbára Ọlọ́run. Ọ̀yá, gba nọ́mbà yẹn mọ́dún +2348032983298.
+2348032983298. Ó yá, ẹ gbà kan sí +2348133155111, +2348133155111. Ṣé rí nọ́mbà méjèèjì Nàìjíríà mi yìí? Ó wà lórí WhatsApp, ibẹ̀ ni ẹ ti máa bá mi sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó bá mi sọ ò gbọdọ̀ jọ̀rọ̀ mẹ́rin lọ. Ìwọ tó fẹ́ ra ohun táǹtà, ìwọ tó fẹ́ béèrè nípa ìrìnàjò ayé rẹ, ó di mélòó? Ó di méjì. Ìwọ tó fẹ́ join private group, ó di mélòó? Tàbí ìwọ tó jẹ́ pé o fẹ́ bẹ̀ wá ń ṣẹ́, ó tán. Ṣé ẹ mọ̀ pé ọ bẹ̀ wá ń ṣẹ́ àti ọ fẹ́ ra ohun táǹtà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìwọ ò fẹ́ rojọ́ pé iṣẹ́ báyìí sọ wà nílẹ̀, tá bá ti ní ọ wà nílẹ̀, àhán, mo fẹ́ rà náà nìyẹn. Ṣùgbọ́n iṣẹ́ báyìí mo fẹ́ bẹ̀ yín, ìkejì nìyẹn. Orí ẹlẹ́ẹ̀kẹta, ẹ dákun, private group tẹ́ ń wí, mo fẹ́ join rẹ̀. Ẹ̀kẹta. Ẹlẹ́lẹ́ẹ̀kẹrin pé mo fẹ́ béèrè sí ìrìnàjò mi. Nǹkan mẹ́rin tó lè fi pè mí nìyẹn o. Tí ẹ bá ti sọrí bẹ́ẹ̀, má pe nọ́mbà mi o, ìní dán lóhùn o. Ọgbọ́, ọgbọ́. Ẹ̀yin tí ẹ máa béèrè pé ẹ dákun, ẹ̀yin ó rèwé jágbẹ́, ẹ rèwé jogbo, gbọ́dọ̀ gọ́gú ọ̀dọ̀ àwọn eléwé ọmọ. Ìwọ tó wà ní London, àwọn tí ń tewé ọmọ wá. Ìwọ tó wà l'Amẹ́ríkà, àwọn tí ń tewé ọmọ, ẹ gọ́gú rẹ̀ wọ́n tà fún yín bẹ́ẹ̀. Ẹ kú mọ yìí. Wọ́n á ní ewúrẹ́ ilé ọmọ yẹn ọdẹ, afẹsẹ̀gbèjò ọmọ yẹn agbádá ńlá. Ẹ o, ìwọ ò lè jókòó sínú AC, kí mi jókòó sábẹ́ ẹ̀fọn, kò ní máa bọ́ sáré kiri. Láyé àtijọ́ nìyẹn ó ti kọjá. Ẹ gbọ́. Ẹ jẹ́ n fún yín ní nọ́mbà orílẹ̀-èdè Benin. +22954651928, +22954651928. Ẹ gbà kan sí +22954651929, +22954651929. Tí ètò tí mo ṣe yìí bá dọ́dọ̀ rẹ, tó sì mọ̀ pé ó dọ́dọ̀ rẹ, ìwọ náà fi ṣe sàárà. Ó kéré tán èèyàn 10, 20 èèyàn ní kó dọ́dọ̀ wọn. Àwọn tó ní ìdí rẹ̀ ń bẹ, wọn ò mọ̀ bí ó ṣe dọ́dọ̀ àwọn. Àwọn náà ṣàdúrà pé Ọlọ́run já wọn pàdé aláàánú, ó sì ṣíà rẹ̀ fún wọn, wọ́n ṣàdúrà fún wọn. Ìṣẹ̀dá rẹ̀ náà ṣàdúrà fáwa náà. A fi ilẹ̀ torí kẹ́ ẹ bẹ̀ wá ń ṣẹ́. Èyí tẹ́ ẹ bá rí ta ta ń kókó, a fẹ́ wò bẹ́ẹ̀ ṣe mọ yìí sí ni. Bẹ́ẹ̀ ni. Gbogbo ohun tí a sì fi ilẹ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń dúpẹ́ báwọn ń bá a bẹ́ẹ̀. Ìwọ tó bá bẹ̀ wá ń ṣẹ́ tó fẹ́ fi DHL gbé, ìwọ ló sanwó DHL o. Ìwọ tó bá bẹ̀ wá ń ṣẹ́ tó fẹ́ fi mọ́tò gbé, ìwọ ló sanwó mọ́tò o. Kò jù bẹ́ẹ̀ lọ. Tó, ohun tí a fẹ́ Ọlọ́run ṣe, èyí tí a fẹ́ Ọlọ́run lè jìnnà sí wa. Ọṣẹ àtúndé, ọṣẹ ìyọ́nú, àpòrú ọfà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ń bẹ lórílẹ̀-èdè Benin o. 20,000 CFA ni, tí í ṣe fẹ́mi ike kan. Ìwọ tó bá fẹ́ ra ike méjì, 30 mil tí í ṣe 30,000. Ẹ̀yin ọjà Adégàkàn níbi Túndé tí ń ta mọ́tò ní Kòtónú ń bẹ lọ́dọ̀ mi. Mo ti súnmọ́ kí n dé Kútọ́nù o. Mo ti súnmọ́ kí n dé Kútọ́nù o. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí ẹ wà Nàìjíríà àti Amẹ́ríkà nǹkan kan mọ́ra, ẹ fọkàn yín balẹ̀, ẹ gbàṣẹ yín. Nínú ọ̀sẹ̀ tá a wọ̀ yìí, kálukú ó gbàṣẹ. Ó tó di mẹ̀kírẹ́dì, kálukú ó ti gbàṣẹ rẹ̀. Ẹ̀yin tá a pè fún DHL, ẹ máa gbáradì o. Yọ yẹ wá o, kò ní yẹ ẹ lẹ́ o. N ta fẹ́, Ọlọ́run ṣe, èyí tá a fẹ́, Ọlọ́run lè jìnnà sí wa. Tẹ́nìkan bá ní bàbá ọgbọ́n ọmọ ọgbà lòun, ọmọ ọ̀dọ̀ àgbà lòun, tẹ́ ẹ bá ti gbọ́ Lúkúmọ̀nù ọmọ Àyàndáre, kì í ṣe èmi. Tó, àwa náà kọ́ o. Àrà la máa dá, àní dáràn. Ẹni ó dáràn, ọgbà ẹ̀wọ̀n ní lọ. Ayé ò ní fi wọ̀n wá wò. Ire, ire kàbìtì.